Ó máa shock yín bákan bákan. Ẹ máa wò pé, ẹ́ ṣálùjọ nìyẹn. Ó ti fowó bàjẹ́. Kí ni? Kò sí nǹkan táwa ò lè fi bàyàn jẹ́ ń bí. Hello. Ẹni tó bá fẹ́ kú ni kó lọ kú. Anybody tó bá dẹ̀ fẹ́ hug transformer, kó hug the nearest transformer. Okay? Elizabeth Anjorin, Nigerian police, take note of this as well. Ọkọ alákọ̀ọ́kọ́ mi, Lizzy Anjorin, ló lè lọ. Mi ò dẹ̀ ní wá lajú mi sílẹ̀ kán tó wá kígi bọ̀ mí lójú. Ọkọ ẹlẹ́ẹ̀kejì lélẹ̀. Mo máa fẹ́lẹ̀, ó dẹ̀ máa bá mi kalẹ̀. Ẹ àlùjọ lórúkọ ẹ̀. Lẹ́yìn ìgbà tó lé alákọ̀ọ́kọ́ lọ tán, ó wá tún fẹ́ lé ẹlẹ́ẹ̀kejì lọ, ó wá ń bully ọkọ mi, ó ń parọ́ mọ́. Ẹ wá mọ̀ ẹ ẹ̀mí eléyìí tó dùn mí jù. Ẹ̀mí eléyìí tó dùn mí jù. Nígbà tó lórí burúkú ọmọ tó ń pè ní Lizzy Anjorin yẹn tó bọ́ sórí igbá, ló bá ní ẹ ìyá ẹ, òun ò bú ìyá ẹ, iye ọkọ mi ló ń bú yẹn o. Mi ò fi iye ọkọ mi, mi ò fi báyàn ṣeré. Nínú gbogbo àwọn tí mo respect jùlọ mi, ìyá ọkọ mi jẹ́ number one. Elizabeth Anjorin ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbàgà sí ìyá ọkọ ọlọ́kọ. Ọlọ́run má jẹ́ ń gbọ́, àbí mo ti gbọ́, àbí mo ti gbà ni. So orí case tó kù tá a ṣe kíni, orí case tó kù tá à ń lọ sìn, òun ni ti baby mi Àlùjọ. Yeah. Ẹ jẹ́ kí n connect kíní kó connect dáadáa. One second. Ayé wa dá. Ẹ jẹ́ ká connect. Okay, so last time, ẹ̀yin tèmi, tá a bẹ̀rẹ̀ analysis yẹn níbi tó ti ń parọ́ mọ́ ọkọ mi, a dé 10 minutes, àbí bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ forward ẹ̀ dé 10 minutes ní ẹjọ́.
Tó favour yín, èmi kàn wò pé.
Mo rí pé nílé ayé yìí, ẹni tí Ọlọ́run bá ti gbà fún, àbẹ́ni tó bá wà láyà rẹ̀, ẹ má dà á láàmú, ẹ fi lẹ̀, ẹ fi sílẹ̀. Nísìnyìí nínú ilé ẹ, 2, 3, 4 weeks ago, ìwọ ló mọ nǹkan tó go through, àbí bẹ́ẹ̀ kọ́? Even tó bá
Hello, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, 2, 3, 4 weeks ago, kò sí nǹkan kan tí Àlùjọ tó go through. Ó normal fún ọkọ àtìyàwó kan jọ ní argument. Jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́kọ mi ló jókòó tó rọra ń ṣe ṣú ẹ̀. Elizabeth Anjorin ló wọlé tọ̀ wípé òun fẹ́ employ as a speaker. As a matter of fact, Abdulateef Lawal, òun ló mú fóònù tó pe ọkọ mi, ìyẹn Àlùjọ. Abdulateef Lawal ló mú fóònù tó pè é, tó ní wá o, mo fẹ́ jẹ́ kó o máa ṣe speaker fún wa. Jẹ́jẹ́ lẹni ẹlẹ́ni kàn rọra ń ṣe show like the rest of us on his platform. Àwọn náà gbé fóònù tán pè wọ́n fa ojú ẹ̀ mọ́ra pẹ̀lú ₦100,000. Ó dẹ̀ sọ fún wọn lọ́jọ́ náà lọ, ó lóun ò fẹ́ ₦100,000 tó ń fẹ́ kó fún fúnra rẹ̀, ló fọwọ́ ẹ̀ dá padà pé ẹ̀hún ò fẹ́. Ó yẹ a má worry, fi ṣòwò ọkọ̀. Ó lóun ò fẹ́. Iṣẹ́ burúkú tí Elizabeth Anjorin fẹ́ jẹ́ kí Àlùjọ ṣe, tí Àlùjọ tó refuse, òun ló mà dogun ayé. Voice note evidence òun lẹ rí yìí o.
Mi ò lè mọ̀ torí mi kọ́ ló ṣẹlẹ̀ sí. Ó gbọ́ mi kan tí mi sọ fún ẹ.
Mo ń gbọ́ yín.
Ìwọ ló mọ bí tí kíni tí bàtà ti ń tẹ́lẹ̀ kí n wádìí dì gbé ẹ. Àlùjọ bọ́ sí bí kíní kan kíní kan kí wọ́n máa share their online. So we have to stop by that.
Okay.
Have to stop.
Àkíyèsí mi nìyẹn. Òkúta ọ̀rọ̀ ẹ, báwo ló lè jẹ́ sí ẹ?
Kò jẹ́ bákan bákan sí mi. Mo kàn rí lọ́jọ́ kan tó ṣe program fún yín tó favour yín. Èmi kàn wò pé báyé.
Bóyá ó tún fẹ́ bọ̀ wá. No.
Èmi ò gbọ́ tó dé lálẹ́.
No, wọ́n ti tẹ́tù ẹ̀. Ó ti òun gan ti gbó lọ́wọ́ wọn, wọ́n mọ̀ọ́mọ̀ lọ gbé síta ni ní òkúta ọ̀rọ̀.
Toríjọ́ yẹn ṣe Bóyá Anamáyọ̀wá ń screen show yìí, mo kàn share gbọ́ wọn tó ń share Anamáyọ̀wá, mo wá accept wọn, mo wá approve wọn.
Ó tún wá fi phone number. O ò rí ṣó alẹ́ àná ni, o ò rí ṣó jẹta ni.
Ṣó àlànà náà ni Anamáyọ̀wá ń ṣe kínní tí mo.
No, mo
Ṣé ń gbọ́? Gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ together. Anamayowa, Ṣégeyà, Ìyá Kàsẹ́ẹ̀tì, the my Alujo, but he no longer works with her. He refused to work with her. Why? Because she keeps asking him to do all her evil work. Like she will ask him to go to somebody's shop, take pictures of the shop, send it to her. She will ask him to visit people's fathers' churches. He refused to. This is why tí Elizabeth Anjorin tó fi gbógun tì. Voice note evidence òun lẹ̀ ń gbọ́ ẹ̀.
Àwọn ọ̀rọ̀ tí mo sọ pé àwọn ọ̀rọ̀ tí mo sọ ló ń fún àwọn èèyàn liver ti fẹ́ jáde báyìí.
Bẹ́ẹ̀.
Manipulation.
Wọ́n máa sọ ó ti gba 100,000, ó ti gba 100,000 yẹn ló fẹ́ bá yé gbogbo wọn jẹ́.
Did you hear that? She's giving them 100,000 naira to buy them. We have evidence of that as well, and video evidence is available. I will give you 100,000 naira. I need five speakers. I will pay you 100,000 naira each to be my speaker. Speak against whoever that comes after me. Reply them, curse them, curse their children, curse their family, and so on and so forth. Elizabeth Anjorin is a pathological liar, a killer, a destiny killer, a jealous bastard. Yeah, I said so.
Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ. Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ. Kì í ṣàṣírí bàbàrà, mo kò fẹ́ pàkíyèsí ẹ̀sìn kankan. Woman tó jẹ mí lówó tó gbé receipt mi lọ fẹ́ sábọ̀dù yẹn, wọ́n fi gbé ọ̀tá mi lọ sí NAFDAC. Àlùjọ.
Hello, wọ́n gbé Elizabeth Anjorin lọ sí NAFDAC because woman yẹn ra cream lọ́wọ́ Elizabeth Anjorin, skincare product. Tó bá fẹ́ máa dán, tó fẹ́ fresh, tó fẹ́ wà òkè, báwa ṣe wà ẹ́ tó a wà pagán, Golden Aiden Cosmetics ló lè ṣe. Kò sí any other person. Gbàbẹ́stíkà gbàbẹ́stíkò, Golden Aiden Cosmetics. This woman, ó gbé receipt lọ sọ́dọ̀ màmá Esabod because ó lo cream Lizzy Anjorin, gbogbo ara ẹ̀ dẹ̀ bàjẹ́. Àìmọye àwọn ènìyàn tí Lizzy Anjorin ti báyé wọn jẹ́ pẹ̀lú cream àgbákò, jam àgbákò cream that she selling. Kéèyàn sọ pé òun ń ta cream, kàn fi cream para kí gbogbo ara bẹ̀rẹ̀ sí ní já wọn jẹ láì ṣe pé wọ́n da wèrè pè sí wọn lára. Don't you know that it has dangerous chemical inside? Obìnrin yẹn dẹ̀ complain, ó dẹ̀ lọ bá wọn pé, "Ah, look, I paid thousands of naira for this cream. Look at my skin." Gbogbo ojú ẹ̀ bàjẹ́, gbogbo ojú obìnrin yẹn jóná. Tẹ bá róbìnrin yẹn, ẹ máa bá a káàánú. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, somebody that is doing ritual lórí Facebook live chat, ìjọ yẹ kẹ́ ẹ lọ máa invest owó láti máa lọ ra jam àgbákò cream tó jẹ́ pé tẹ́ ẹ bá fi para, ayé yín máa pàpà bàjẹ́ ni. Ṣé that woman kò ní right láti complain pé, ah ah, jam àgbákò cream tóun rà ó bà ayé òun jẹ́? Ẹ bá wa bìlẹ̀. Ṣó yẹ kó report fún NAFDAC, yes or no? Of course ó yẹ kó report fún NAFDAC. Why? Because cream yìí ó bà ayé obìnrin jẹ́.
Go and look at wèrè gbajúmọ̀ of Woolwich. Go and check her skin. Bẹ̀rẹ̀ láti bí ìdí ẹ̀ láti fùrọ̀, ẹ̀rọ Ọlọ́run máa bà ẹ́. Tí yẹn bá ṣí aṣọ lára báyìí, ó máa rùn ní tìí bí òkú. Go and have a look at her. Ayé ẹ̀ bàjẹ́ beyond repair ni. Lórí kíni? Lórí jam àgbákò cream Lizzy Anjorin ni. Sóńgbà tóbìnrin dẹ̀ ra cream tí gbogbo ara ẹ̀ bàjẹ́, ó dẹ̀ lọ report fún NAFDAC. Ṣé kò ní right? Ó lẹ̀ ń gbọ́ nínú kíní yìí o, nínú bí evidence ni.
Woman yẹn bó ṣe wà yẹn, tó ẹ pé Sábọ̀dù ò tú àṣírí ẹ̀ ṣọ, kọ́tà mi máa ti dé ọgbà ẹ̀wọ̀n tán, kọ́tà mi torí pé ẹni tó jẹ mí lówó ló gbé receipt mi síta. Wọ́n pé mi ò mọ̀yàn.
Wọ́n ṣe
Torí yóò ní mọ̀ pé òun ló ṣe.
Èsìké ṣé òun understand mi ṣèyẹn lé ní. Irú woman yẹn bá wá pè mí wípé, "Alájà, mo fẹ́ kẹ́ fi màmá yẹn sílẹ̀ jọ̀ọ́, ẹ fi màmá yẹn sílẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run." Ó wá ní, "Ah, àwọn àgbàlagbà ti bá mi sọ̀rọ̀." O ò dẹ̀ ní mọ̀ pé àgbàlagbà yẹn ló gbé receipt yẹn lẹ̀ tó fi ń lo ẹ̀wọ̀n. Ṣé kò deep?
Ọ̀nà agbára.
Bọ̀ cream ẹ̀ bára ẹ̀ jẹ́ náà.
Ṣé kò deep?
Cream ẹ̀ bára ẹ̀ jẹ́ náà. Kí ló deep nù ẹ̀?
Mo ń bẹ́ẹ̀ sọ ni, ṣé kò deep?
Kò sí nǹkan kan tó deep nù ẹ̀. Ṣé cream ẹ̀ ṣó bara woman yẹn jẹ́, yes or no? Ó bàjẹ́. Ṣé woman yẹn ṣó ní right láti report ẹ fún NAFDAC, yes or no? Ó ní right. Ṣebí cream ẹ bara ẹ̀ jẹ́. Kí ló dé tí wọ́n fi ń ta jam àgbàkò? I mean, listen to the name of the cream. Buy this cream, jam àgbàkò. Nígbà tí èèyàn bá ra cream tí cream ẹ̀ tó bá jẹ́ kó jam àgbàkò, of course ó máa report fún NAFDAC náà. Ṣebí NAFDAC ló approve pé kí pé kán máa lo dangerous chemical yìí o, kán máa fi ṣe kí ni o, kán máa fi para. So ta lè yàn máa report fún? NAFDAC. Jam àgbákò cream.
Ìyàwó ẹ tó jáde yẹn, tó bá dijọ́ kan ṣọ̀pọ̀ mọ́ wà láàrin yín, èsì jọ máa jókòó sọ̀rọ̀ àwọn tó wà.
Ìyàwó ẹ̀ tó jáde tó jẹ́ kó lọ. Àwọn ọmọ mi, ọmọ alálùbáríkà, kò síjọ́ kan. Ah, very beautiful, beautiful kids. Àwọn ọmọ mi alálùbáríkà, kí ló tún kù? À nídìí ọmọ, kí la tún fẹ́ fi ṣe? Ọkọ mi ó ti láwọn ọmọ àmú eléyìí tó wà ńlẹ̀ mọ́. A ti pé ńlé wa o, a ti pé o, a ti pé ńlé wa. Àwọn ọmọ dáadáa. How can you be so heartless? O invite ọkọ ènìyàn wá sínú ilé ẹ̀, ó dẹ̀ jókòó sínú ilé ẹ̀ for 3 weeks. O ò béèrè ìyàwó, o ò béèrè ọmọ, and you expect that man to return back home after 3 weeks, kíyàwó ẹ̀ wá sọ pé, "Okay, welcome back, darling." Of course relationship yẹn máa bàjẹ́, ó máa end. Ta ló bà relationship ẹ̀ jẹ́? Ṣé bí wọ̀ ni? Ta ló léyàwó ẹ̀ lọ́lé? Ṣé bí wọ̀ ni? Ó ò dẹ̀ lè lé mi o, torí ṣoré mi tí mo ṣe wà yìí, mi ò kí ń kúrò ní ẹrù mi àfi táyé ẹ bá fẹ́ bàjẹ́ beyond repair. Èmi Dorcas, mo ò kí ń kúrò ní ẹrù mi o. Ẹni tó máa lé mi ń di ẹrù mi bí mo ṣe wà, wọn ò tí ì bí ìyá ẹ̀. Èmi ò ń ṣe ìyàwó tó easy láti lé. Ṣé wọn náà ṣáà rí ọ̀tá mi ò gbádùn bí mo ṣe wà? Ò lè mọ́kọ mi lọ́dọ̀, ò lè ńgbà tó ya wèrè wá ṣe wá má lùjọ sọ́dọ̀. Ọlọ́run má jẹ́ sórí burúkú láì tí kú. Ò lè lé mi lé ọkọ. Ṣé o mọ àwọn ìyàwó kan wà, wọ́n máa ń gba gbẹ̀rẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Èmi ò gba orí burúkú tèmi. O ò lè rí mi lé, o ò lè ṣídìí mi lé ọkọ. Èmi àtàlùjọ a máa lóra wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé o gbá àbò dáhùn àbí tí ń dọ̀ ẹ́? Ṣé wọn fowó elépo sí ẹ létí? For 3 good weeks, ó mú ọkọ lọ́kọ sínú ilé, ó wá ní ẹ̀yìn ìyàwó ẹ̀ tó lọ yẹn, kó bá má lọ, kó bá dúró ni. Ṣé ó máa mú àlùjọ lọ for 3 weeks nísìn, màá wá jókòó, máa máa wò, àbí ó máa mú lọ ní? Kí ló mú lọ tó camp ẹ̀ fún 3 weeks fún?
Abó máa mú lọ for 3 weeks, má dé wá, "Okay, welcome back, darling, kí lẹ fẹ́ jẹ?" Irọ́. 3 weeks, odidi 3 weeks, ọkọ lọ́kọ. Ọlọ́run má jẹ́ aṣorí burúkú. Òjò pélé, òjò pọmọ, òjò péyàwó. Báwo ni o ṣe ní end?